Ayérayé a júbà rẹ, ìwọ nìyìn àtògo yẹ. Ẹ̀mí mímọ́ a júbà rẹ o, Jésù ìwọ lógo yẹ. Ayérayé a júbà rẹ, ìwọ nìyìn àtògo yẹ. Bàbá mímọ́ a júbà rẹ, Jésù ìwọ lógo yẹ. Ọlọ́run wa júbà rẹ o, ìwọ nìyìn àtògo yẹ. Bàbá mímọ́ a júbà rẹ, Jésù ìwọ lógo yẹ. Ọlọ́run mímọ́ a júbà rẹ o, ìwọ nìyìn àtògo yẹ. Bàbá mímọ́ a júbà rẹ, Jésù ìwọ lógo yẹ. Jésù ìwọ lógo yẹ. Jésù ìwọ lógo yẹ. Ọlọ́run ìwọ lógo yẹ. Jésù ìwọ lógo yẹ o. Ayérayé a júbà rẹ, ìwọ nìyìn àtògo yẹ. Bàbá mímọ́ a júbà rẹ o, ìwọ nìyìn àtògo yẹ. Ẹlẹ́rùn mi a júbà rẹ o, ìwọ nìyìn àtògo yẹ. Bàbá mímọ́ a júbà rẹ, Jésù ìwọ lógo yẹ. Ọlọ́run wa júbà rẹ o, ìwọ nìyìn àtògo yẹ. Bàbá mímọ́ a júbà rẹ, ìwọ nìyìn àtògo yẹ. Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, gba ọpẹ́ wa. Jésù gba ìyìn wa. Ògo ni fún orúkọ yín. Ọlọ́run tó mú wa rí ojúmọ́ tòní, ọjọ́ 5 oṣù kọkànlá 2022. Ògo ni fún yín Olúwa. Ọlọ́run ayérayé, ògo ni fún yín Olúwa. Títí ayé la ó máa yìn yín, tá a máa dúpẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa ní orúkọ Jésù Kristi pé a kú ojúmọ́ òní. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. Ojú rere rẹ̀ yóò wà lára yín títí ayé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sì wà fún ọjọ́ tòní. Ó lámútọ̀ wá wá tí a rí nínú ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 14 tí ó kà báyìí pé, ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara ohun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti pa ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí ni Èṣù. Mo tún tún kà. Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara ohun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti pa ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí ni Èṣù. Mo tún kà lẹ́ẹ̀kẹta. Ó ní ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara ohun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti pa ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí ni Èṣù. Ó ti dára fún wa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a mú wá fún wa ní àárọ̀ yìí, òun ni Kristi nínú àwòrán ènìyàn. Kristi ní àwòrán ènìyàn. Tí a bá sọ pé Kristi, ó jẹ́ orúkọ mìíràn tí ọmọ Ọlọ́run ń jẹ́. Tá a bá sọ pé ọmọ Ọlọ́run, Kristi túmọ̀ sí ẹni tí a rán, tí a fi hàn láti gba ayé là. Tá a bá tún sọ pé Kristi, ó túmọ̀ sí, tá a sọ pé ọmọ Ọlọ́run, ó túmọ̀ sí Ọlọ́run tó di ènìyàn láti wá gba aráyé là. Kí ni, báwo ló ti jẹ́, báwo ló ti rí tí Jésù Kristi tó fi gbé àgọ́ èèyàn wọ̀, tí a fi wò bí ènìyàn tó fi wá sí ayé? Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí tí yóò mú wa wò ní kókó ọ̀rọ̀ yìí ní abẹ́ ọ̀nà mẹ́ta. Abẹ́ àkọ́kọ́ ni ìdí tí Kristi fi gbé àwòrán èèyàn, àgọ́ èèyàn, àwọ̀ ènìyàn, àgọ́ èèyàn wọ̀. Èkejì ni àwọn ọ̀nà tí Kristi gbà gbé àwòrán èèyàn wọ̀. Ẹ̀kẹta ni àbájáde àti iṣẹ́ tí Kristi ṣe, tí Kristi ti pa gbígbé àgọ́ ènìyàn wọ̀ sí. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìdí tí Kristi fi gbé àwòrán èèyàn wọ̀. Jésù Kristi ó jẹ́ Ọlọ́run ni, torí pé nínú títóbi Ọlọ́run, pé agbára Ọlọ́run àti pé kò sí tí ó lè ṣe, ó lè di èèyàn. Bẹ́ẹ̀ ni ẹ̀rù ìfarahàn rẹ̀ ní pàápàá nínú ìfẹ́ tó ní, ẹ̀yìn ó di èèyàn láti wá gbà wá. Ó lè di èèyàn kó sì tún wà lọ́run, kó sì tún wà níbi gbogbo, nítorí wípé òun ni Ọlọ́run, kò sí tí ó lè ṣe.
Kò sí ní tí ó mọ̀, kò sì sí ní tí ó lè ṣe. Títóbi Ọlọ́run ó máa ń farahàn nínú rẹ̀. Kí ni ìdí rẹ̀ tó fi wá ń ṣe bẹ́ẹ̀? Ìdí ni pé àwa èèyàn tó dá, èṣù tàn wá láti rì sínú ọ̀fìn. Aṣọ funfun ò sì lè gbà wá. Gbogbo akitiyan wa kò ju pé baba ńlá wa nígbà tó kọ́ ṣẹ̀ṣẹ̀ yẹn, gbogbo akitiyan ọgbọ́n orí baba ńlá wa Ádámù àti Éfà, ewé ọ̀pọ̀tọ́ wọn gan tí wọ́n fi bòdì. Ewé ọ̀pọ̀tọ́ yìí ló sì dúró fún aṣọ funfun táwa náà ń wọ̀, omi funfun tá a fi ń fọra, tùràrí àti lọ́fíńdà tá à ń fín, ewé ọ̀pọ̀tọ́ ni. Gbogbo agbára àtọgbọ́n orí wo jù bẹ́ẹ̀ lọ. Kẹ́ni tó mu sìgá kó látọ̀mùtọ̀mù sí kó bá lè bò ó. Ẹni tó ń ṣèṣekúṣe kó fi omi kan kó fi fọ ara rẹ̀. Àmọ̀jú gbogbo àmọ̀jù yẹn lọ. Bí ewé ọ̀pọ̀tọ́ ni. Àmùrè táǹdì ewé ọ̀pọ̀tọ́ ni. Ewé ọ̀pọ̀tọ́ kò sì gba àyàn lọ́wọ́ agbára oòrùn, kò gba àyàn lọ́wọ́ òtútù ọ̀gẹ̀nẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni tóòrùn bá ti ṣe báyìí ní ewé ọ̀pọ̀tọ́, ewé ọ̀rọ̀ ni. Ewé láàárọ̀ kò lè dìrọ̀lẹ́ tí èyí ya, kò lè gbà yàn. Bẹ́ẹ̀ náà ni gbogbo akitiyan yìí kò lè gbà yàn rárá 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 lọ́wọ́ ọ̀gẹ̀nẹ̀tẹ̀ ẹ̀ṣẹ̀, lọ́wọ́ òtútù ẹ̀ṣẹ̀ àti lọ́wọ́ òru ẹ̀ṣẹ̀. Gbogbo à ń wọṣọ funfun ni, à ń lọ kéde elédè ni, à ń lọ ìlú onílùú ni, kò lè gbani o, kò lè gbani lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kò lè gbani lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, ipá ẹ̀ṣẹ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀, kò lè gbani lọ́wọ́ oró ẹ̀ṣẹ̀. Ìdí rẹ̀ wá nìyí. Nígbà tí Ọlọ́run rí wípé gbogbo akitiyan wa, ipá wa, ọgbọ́n wa bí àkísà ẹlẹ́gbin tí ò lè mẹ́gbin ẹlẹ́gbin kúrò ní. Ìdí gangan nìyẹn tí Jésù fi wá sáyé ní àwòrán èèyàn. Ìdí tí Jésù fi wá sáyé ní àwòrán èèyàn nìyẹn. Mo bọ́ sí abala kejì. Èyí ni àwọn ọ̀nà tí Kristi gbà gbé àwòrán èèyàn wọ̀. Jésù Kristi Olúwa, ẹ̀rí ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yẹn ni bí ó ti wá nìyí. Ọwọ́ ọbẹ̀ ọmọbìnrin kan tó parẹ́ ẹ̀ mọ́, tó jẹ́ mímọ́ lẹ́mìí àti lára. Wọ́n sì rí i pé Màríà ni. Ayò. Bẹ́ẹ̀ ni Ọlọ́run di ọ̀rọ̀, ó fi ara rẹ̀, ó fi sí ẹnu áńgẹ́lì, ó wá sọ sí obìnrin náà tí a pè ní Màríà. Ọ̀rọ̀ náà sì di oyún sí lára, ó sì bí ní ènìyàn, ó sì pe orúkọ ara ẹ̀ ní Jésù Kristi. Ó ní Jésù ni ìwọ yóò pè, nítorí òní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, yóò gba àwọn èèyàn tó dá là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ó ní nítorí ọmọ Ọlọ́run ó wá láti wá àwọn èèyàn tó nù, láti wá wọn rí. Ọ̀nà tí Jésù gbà gbé àgọ́ ara èèyàn wọ̀. A bí Jésù láìsí ìdàpọ̀ ọkùnrin, láìsí àbàwọ́n ẹ̀ṣẹ̀. Ó yàtọ̀ sí Ádámù. Ádámù á dá láti inú erùpẹ̀ ni, àwa gbẹ̀mí sínú ẹ̀. Ṣùgbọ́n Jésù láti ó jẹ́ ẹ̀mí Ọlọ́run fún rẹ̀. Ọ̀rọ̀ ní tí kìí dìbàjẹ́. Ọ̀rọ̀ ní tí kìí dìbàjẹ́. Ó tún wá yàtọ̀ sí gbogbo èèyàn tá à ń lóyún tá à ń bí. Torí àtèmi àti gbogbo àwọn wòlíì àti aṣíwájú ẹ̀sìn àti aṣíwájú ẹ̀dá, wọn á bí wa nípasẹ̀ ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin ni. A lóyún wa láti inú ìdìbàjẹ́, láti inú irú ìdìbàjẹ́ ni. Ṣùgbọ́n Jésù Kristi a lóyún tiwọn nípasẹ̀ ẹ̀mí mímọ́, nípa ọ̀rọ̀ ẹ̀ la fi lóyún wọn. Mẹ́kísédékì ní tí à ń sọ. Mẹ́kísédékì, ẹ lè wí pé ìbí wọn sọ wípé Mẹ́kísédékì pé kò ní bàbá, kò ní ìyá, láì ní tàn rántí à ń sọ nìyí o. Kì í ṣe pé ò ní bàbá, kò ní ìyá. Ṣùgbọ́n èèyàn Ọlọ́run ń sọ nípa àlùfáà, àwọn tí ń jẹ àlùfáà, àwọn tí ń jẹ olórí àlùfáà, pé bí Mẹ́kísédékì kò ṣe ní ìtàn ìran, kò ní bàbá bàbá, kò ní ìtàn ìran, kò sí àkọsílẹ̀ wípé bàbá rẹ̀ ń jẹ, bàbá bàbá rẹ̀ ń jẹ olórí àlùfáà. Kò sáàkùn ò ní bẹ̀rẹ̀, wọn ò sì lópin ńbẹ̀. Ó dàbí ní ìsinsẹ́ mọ̀ pé nílùú Ìbàdàn ó ti láwọn tí ń jọba. Kẹ́nìkan tó wá ṣe pé ìran wọn ò jọba rí, kọ́kàn wá ṣàdédé di Olúbàdàn, kí wọ́n wá máa sọ wípé kò ní ìtàn ìran nínú àwọn tí ń jẹ Olúbàdàn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni. Nítorí náà Mẹ́kísédékì ó ní bàbá, ó sì ní ìyá. Jésù Kristi ó nìkan la bí láì ní àbàwọ́n ẹ̀ṣẹ̀ nínú. Nítorí ń tá a sì fi bí bẹ́ẹ̀ ni kò lè gba àwọ̀ ẹlẹ́ṣẹ̀, torí ẹni tí ó gbẹ ẹlẹ́ṣẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́ṣẹ̀ lọ. Ẹni tí ó sọ̀yàn di mímọ́ ó gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ẹni wọ́n ní ẹni tí ó dá sọ fún ni tọrùn rẹ̀ lákọ́ wò. Ẹni tí ó bọ́ ni yó, ikùn rẹ̀ ó yọ tàǹdì, òun náà gbọ́dọ̀ á rí wípé ó ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Jésù Kristi. Ọ̀nà tí Kristi gbà láti gbé àgọ́ èèyàn wọ̀, ó ní mo sọ fún yín yẹn. Kí wàá ní àbájáde? Mo bọ́ sí abala kẹta. Àbájáde àti iṣẹ́ tí Kristi ti pa gbígbé àgọ́ ènìyàn wọ̀ sí. Ó ní ǹjẹ́ bí àwọn níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara ohun ẹ̀jẹ̀. Nígbà tó ṣe wípé àwọn èèyàn ló fẹ́ gbà, àwọn ènìyàn yìí, òun náà láti di èèyàn. Bẹ́ẹ̀ ni, màá sáré sọ ìtàn kékeré kan fún wa nípa èyìnbó kan tí wọ́n ti máa ń wàásù fún nípa Jésù Kristi àti pé ìjẹ́ Ọlọ́run Jésù Kristi, ṣùgbọ́n tó takò wá ń lé, tó ní rárá. Ṣùgbọ́n ní ọjọ́ kan, Ọlọ́run fúnra rẹ̀ bá sọ̀rọ̀ nípa pé ó jẹ́ àkókò tí èèyàn yẹn máa ń bọ́lẹ̀ nílùú wọn. Yìnyín yẹn wá ń bọ́ sílẹ̀. Ó wá nínú gíláàsì tó ń wà tó mú ooru, ó wá ń wo àwọn ẹyẹ, ó ń wo àwọn ẹyẹ tí òtútù ti mú wọn tó ti ń pa wọ́n. Àwọn ẹyẹ yẹn wá ń sáré wá síbi gíláàsì yẹn. Tí wọ́n bá ti wá síbi gíláàsì yẹn, wọ́n ó fàyà lù ú, wọ́n ó tún padà. Ó wá àánú ẹ̀ wá ń ṣe wọ́n fẹ́ láti gbà wọ́n kó mú wọn wọlé kí wọ́n ó lè bọ́ lọ́wọ́ òtútù yẹn. Ṣùgbọ́n tó bá ti ṣí ilẹ̀kùn, tó bá lóun òun ó ṣe, àwọn ẹyẹ yẹn ó tún fò lọ. Tó bá ti ṣí ilẹ̀kùn, àwọn ẹyẹ yẹn ó tún fò lọ. Ẹ̀mí Ọlọ́run wá sọ fún wípé, ǹjẹ́ o lè ṣe nǹkan kan? Ǹjẹ́ o mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀? Nítorí pé ọjọ́ èèyàn wọ́n fi ń ṣe o. Tó o bá lè di ẹyẹ, tó o bá lè dẹyẹ, tó o wá sílẹ̀kùn tó o wọlé, ó gbà wọ́n. Wá wò pé òun ò lè dẹyẹ, nípa wá sọ fún un pé n tèmi dìnnú, n tí mo dìnnú, mo di èèyàn nítorí yín. Torí tó bá ṣe pé wọn náà tí wọ́n bá ti rí ọ bí ẹyẹ nínú gíláàsì tó wá sí, wọ́n wọlé. Ṣùgbọ́n nítorí wípé àwọ̀ tó gbé wọ̀ ju tiwọn lọ ní òjé wọn lè gbọ́, ní òjé wọn lè wọlé. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Jésù Kristi ṣe, dádì àti mọ́mì. Nítorí náà Jésù Kristi ó ní kí ó lè ti pa ikú pa ẹni tó ní agbára ikú kó lè gbà wá. Àbájáde iṣẹ́ tí Jésù ṣe ni pé ó gbà wá, ó wá pa agbára èṣù, agbára ẹ̀ṣẹ̀ àti ọparun lórí wa. Ó ní kó lè ti pa ikú. Ẹ mọ̀ ẹni tí nígbà tí nǹkan bọ̀, àgùntàn wa bọ́ sínú kànga, à ń lọ síbẹ̀ láti lọ fà jáde ni kábàálẹ̀ á bọ̀ síbẹ̀. Ìdí rẹ̀ tí Jésù fi wá sáyé nìyẹn. Àwa tí ó gba èèyàn ni wá, òun náà láti di ènìyàn. Nítorí náà iṣẹ́ tí Jésù ti pa, bó ti gbé àgọ́ èèyàn wọ̀, bó ti ó wá láti gbà wá. Ẹni ó dójú ti èṣù àti ogun rẹ̀. Ó dójú ti èṣù, ó pa agbára. Ó ní kí ó lè ti pa ikú pa ẹni tó ní agbára ikú run. Èyí ni èṣù. Ipa èṣù, ó ní ikú oró rẹ̀ dà. Isà òkú ò ní agbára mọ́. Oró ikú ní ẹ̀ṣẹ̀, ó pa gbogbo agbára rẹ̀ run. Ní àárọ̀ yìí, bí ẹ ti gbọ́ ọ̀rọ̀ náà, gbogbo ipá àti agbára òkùnkùn, gbogbo ipá àti agbára ẹ̀ṣẹ̀ tó di ayé yín mú lórúkọ Jésù, ó yá kó gbiná dànù. Ní orúkọ Jésù, ó ní kó gbiná dànù. Ní orúkọ Jésù, mo ní kó gbiná dànù. Bí ẹ ti gbọ́rọ̀, ayé yín kó gba ìtúsílẹ̀, kẹ́ ẹ di òmìnira, ẹ di òmìnira. Sí àìrímóyà makaba, àìrímóyà makaba, lórúkọ Jésù, ẹ di òmìnira. Agbára Ọlọ́run kó wọnú ayé yín lọ. Ìmọ́lẹ̀ Jésù ti mọ́lẹ̀ láàrin òkùnkùn tó kùnkùn lè borí ẹ̀, kó wọnú ayé yín. Ayé yín ò tún wà bákan náà. Ìwọ tó jẹ lójú oorun, oúnjẹ tó jẹ lójú oorun, ó yá máa yà mọ́ gbẹ̀, máa so lórúkọ Jésù. Àwọn iṣẹ́ burúkú tí wọ́n ti ṣe lórí ayé rẹ̀ lójú oorun, èmi kírọ̀sì ẹ̀ báyìí, mo bàjẹ́ lórúkọ Jésù. Nítorí ìdí èyí ni a ṣe gbé mi dìde, tá a sì tún ti gbé irú ìpàdé ìdìde tó fi ń gbọ́ lórúkọ Jésù. Iṣẹ́ ọ̀tá lórí ẹ̀ bàjẹ́. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe sí ọlá, àrókò tí wọ́n fi sí ọlá lórúkọ Jésù, àbàjẹ́, àfihàn jádànù, ó dòmìnira, mọ́ ọ lọ láyọ̀. Ògo ni fún Olúwa Jésù Kristi Olúwa wa. Àmín.